Anyway, something like that. But kò yẹ kó sọ̀rọ̀ sí mi bẹ́yẹn. No, the one I picked last time, I don't really, mi ò really like bó ṣe. Ìgbà tí mo test ẹ̀ nílé, ó há mi lábíyá somehow. So I want to return it and pick another one. So ẹ gbà.
Gbé gbogbo dẹ̀tí yẹn tó ń ṣe yẹn, gbé gbogbo ẹsẹ̀ gbẹ̀ kan. Tóyìn, kí ló máa ń ṣe náà?
Broken world, truly the world is broken. Sadness, sorrow.
Chimere. Oh, notice nǹkan kan ṣá. Department àwọn tó nìyẹn.
Yeah.
Ibi tí wọ́n ti ń rówó tó dàpọ̀ yàtọ̀ sí ibi tá à ti ń rí ṣá.
I've not even thought about that.
Wo tó ní. Àwọn aṣọ tó máa ń wọ̀, àwọn designer, àwọn customized wear tó ń wọ̀ wá. Àwọn aṣọ yẹn jìnnà, ó dẹ̀ ṣá proper. Àbó ro bẹ́ẹ̀.
Kò ní rònú bíi tiwa. And he likes looking good, so.
Ṣé ó like akọni ṣá àbí ọ̀nà owó mi yàtọ̀?
Desmond, why tó wà hypocritical really?
Kí ni mo ṣe?
Ṣebí that same Tony ló fi fóònù ẹ pé kó máa bọ̀ lọ́dọ̀ ẹ nísinsìnyí.
I just called him to have some conversation with him. Ó dẹ̀ wà important.
Ó dẹ̀ ń sọ this much about him.
What's bad in that?
Dúró náà, nǹkan tó sọ yìí, ṣé tí Tony yẹn bá wọlé, ṣó lè repeat ẹ̀?
You don't ever discuss such in the front of the person concerned now. Ẹ̀yin yẹn náà ti máa ń gbìmọ̀ràn ìkà.
No, rárá o, mo lè sọ lójú ẹ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni.
Kò tiẹ̀ mí yẹn bí.
Yeah, ah, ṣe mi lórí. Sorry.
Yeah, Tony.
Yeah, kí ló pè mí fún?
No, kò dé àdé o. Tony, I need to ask you some things. Wọ́n láti sọ fún mi àwọn ibi tí ohun nǹkan tó ń dowó tí o fi máa ń ju nǹkan tó le tó lè. Your designers, your customized dresses are always on top. Eh, top notch, eh? Please. You know now, we know how it goes in this setting.
Please, Desmond, what do you mean?
O ò lè fi pàdé ẹ̀ lẹ́ẹ̀bá yìí now. I'm your friend.
Desmond, let me tell you the truth.
Eh? Tell me.
Mi ò ní tàn ẹ́, mi ò ní fẹ́ kọ̀tọ̀ náà fún ẹ. I depend 100% on my salary. Ṣé mi lórí? Bọ̀bọ́ yóò gbádùn.
Nípa kí ni?
Jọ.
Okay. Tá bá ti close, jẹ́ ká yẹ.
Tony, Tony.
Desmond, kò ní sọ̀rọ̀ nǹkan tó ní ìtumọ̀ fún
You sure?
Ṣùgbọ́n ló lè sọ nǹkan tó sọ lẹ́yìn lójú ẹ̀.
Láti bí ilé ìta sọ yìí Ilé ìta sọ yìí wá important.
Ṣùgbọ́n ló lè sọ ni.
Ẹ kí ló sọ tó yàtọ̀ báyìí?
Ó sún mi.
Alábòsí.
Ó ga fún ẹ, kọjú sí iṣẹ́, iṣẹ́ pọ̀ wájú ẹ.
Alábòsí. Mo tó ń ya fọ́tò. Àníṣe yín ò tó ṣe ilé ìfẹ́ fóònù ilé ìya fọ́tò.
Ewo ló ń bí ẹnu bẹ̀ báyìí?
Everything.
Tí máa ń kanra jù.
Mi ò kanra.
Ó yá, say cheese.
Chicago.
Wọ́n náà wúrí sókè kò ya fọ́tò àbí
Get out jàre. Alábòsí máa bá máa wọ̀.
We can touch
Desmond, look here, I am tired. Please don't stress me, please.
situations around.
Tony, Tony, Tí gbogbo ìgbà ni wọ́n máa ń tired, but what I want to say is that ilé ìta sọ last time yẹn kò dùn.
Even make up our mind.
I want to know how this thing is coming in, how you are getting this money. All this design you wear, the clothes you put on, they are always very fine. Ó yẹ kó fọ̀nà mi náà. Ah, ah. Àwọn ṣáà ní máa bára wa gbé ká máa mọ̀ ká ló máa sọ òótọ́ fúnra wa.
Listen, o get it wrong.
Okay.
Èmi pẹ̀lú ẹ̀ àjọ gbé o. So tó bá fẹ́ pa òwe níwájú mi, mọ̀ òwe tó máa pa.
Okay, but notwithstanding, wàá ṣáà lè sọ fún mi ibi tí àwọn kinní wọ̀nyí ń gbà wọlé. Anthony, má ṣe pàdé ẹ̀ báyìí náà, má ṣe mí báyìí.
Desmond, to be sincere, oníwàhálà o.
Ah, jọjẹ ní wàhálà.
Now, listen and listen good. Níbi iṣẹ́ yẹn,
Okay.
ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́. I am not into any dubious art, honestly. Kò sí nǹkan tó wà dubious tí mò ń ṣe. I depend on my salary. But one thing tó mọ̀ ni pé life is all about setting your goals and your priority. Look at yourself. Obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bí ọmọ fún ẹ.
Yẹlẹ.
Èmi tó ń wò yìí, mi ò lọ́mọ, mi ò níyàwó, in fact, mi ò ní girlfriend. I spend my money on myself. O ti get? So what do you expect? Then nǹkan tá à ń sọ yìí, ibi tí n ti ń get àwọn aṣọ ìkórè store, mo ti júwe fún ẹ náà, mo ti ní kó lọ bẹ̀, go and pick yours.
Ẹ ah, wà mo lọ bẹ, Mo dẹ̀ dé bẹ́ẹ̀, mo discover pé, ah, ah, nǹkan tí mo ti rò pé bí i 1,500, 1,000. Ìyá tiẹ̀ rí kí wọ́n máa tiẹ̀ rí lò lọ sọ́fíìsì díẹ̀ kí wọ́n máa jù lọ.
Oh my goodness, owó ti pa mí.
Nǹkan tó wà bẹ́ẹ̀ No, kò yẹ kó wọ́n tó yẹn tó ní lọ.
Bí ₦500. Bàbá yóò serious.
Kò yẹ kó jù bẹ́ẹ̀.
Ṣé ìwọ mọ̀ wípé anything quality ó máa cost owó? Then you spend the money. So kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, ó tẹ̀ wá dé àwọn bó tẹ̀ ní ìyẹn wọ́n ò sì ò lè fọ̀nà míì wọ̀n wá. Àwọn tó wá lò tó ti lò tẹ́lẹ̀, bó tẹ̀ jẹ́ méjì fún àwa náà káwa náà máa jù lọ sọ́fíìsì àbí kí ló fún mi?
Ṣé kí n má tẹ̀?
Ẹ sọ fún mi.
I have disposed everything.
You say what?
Yes. Mi ò parọ́ náà.
O sọnù.
Oh my God. Ah, ta ló ní kí n gbàlejò Desmond lé ní Ọlọ́run?
No, tell me now.
Ọlọ́run. Ah, báwo mo ṣe máa fowó ra nǹkan tí mo máa sọnù?
Ẹ báwo you dispose?
Mo ti fún yàn ní náà, mo fi tọrẹ fún yàn. Ah.
O fún yàn, èmi ọ̀rẹ́ ẹ ò lè fẹ́ mi.
Ah.
So you have to give it out to people.
Desmond, Ọlọ́run mà ní ṣe ẹ bẹ́ẹ̀. Mo fẹ́ dẹni tí wọ́n ń bọ́ aṣọ sí lọ́rùn.
Kúrò ọ̀rọ̀ bọ́ṣọ sí lọ́rùn kan ló dààmú gbọ́, o ti fìyẹn lẹ̀, èyí ìtọ̀run ẹ̀ náà fún mi. Yẹ kí èmi náà lò lọ sọ́fíìsì pé ẹ jẹ́ bí mi bá lè lò next week kí n lò lọ́pàá wọn kó má dàbí ìwọ ló fún mi.
Kò tí tó time.
Ìgbà wo ló máa wá tó time?
O mọ time yẹn. Sorry, waiting for any of my t-shirts or whatever is a go do.
So ó mì pé títí ayérayé nìyẹn.
No, no,
No problem.
We can touch lives and turn situations around.
Desmond, if you need a copy, go to Korea.
Hello, hello, hello.
Ah, mommy.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀ ma.
Ṣàlàáfíà la bá yín.
A dúpẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú iṣẹ́ náà ma.
That guy looks like Tony. Ṣé Tony ni ẹ?
Yes.
Tony ni ma.
He's the one.
Tony.
Ah, ẹ mọ̀.
Ṣé bí ló ti ń ṣiṣẹ́ ni?
Tipẹ́tipẹ́, he works here.
Works here.
Yes, ma.
Èmi ò mọ̀. Mo ti wá ń ṣe wàhálà wá. Mi bá ti rán Tony, ó close mọ́ mi.
Ok, àti àwọn pé mọ́.
Ah, mo mọ̀ dáadáa. Èèyàn mi ní dáadáa.
Ah, that means pé ẹ pàdé ẹ̀rí bíbí nìyẹn o.
No, mi tiẹ̀ come across ẹ̀ rí. Mi bá ti rán. Yes, anyway, back to business. Mo fi wá san usual mi. Revenue mi ni mo fi wá san.
Mommy, ìlú mà ti yí, orí ti change.
Ẹ tún ti gbówó lé.
Rárá o, àfowókun o. But there is this new policy, ṣé mọ̀, lákàn ti block all avenues for fraud.
Fraud.
So right now, bank lè máa lọ san sí ma.
Bank?
Bẹ́ẹ̀ni, ní Remita ni wọ́n máa bá yín generate. So the only thing you do is you bring the teller and To get the receipt.
Teller to us.
Màá tún padà sí the bank báyìí, màá tún ṣẹ̀ṣẹ̀ lọ máa tó.
Mummy, àwa kọ́ o, gọ́ọ̀mẹ̀ntì ni o.
Ìjọba ni mà.
Àwa kọ́ o.
Mo ti gbọ́ o.
Mo ṣáà ti gbọ́.
Ẹ take care, ma.
Thank you, ma.
Thank you, ma.
Okay.
Ẹ mú kankan wá fún wa ṣá.
Ọjọ́ mi màá dé.
Mummy, mummy. Mummy, mummy. Màmá yẹn ò mú kankan wá fún mi. Ìgbé tán tẹ̀lé ká má fọwọ́ gbowó mọ́ báyìí tí wá ti bá wọn bí kí
Bí a kọ́ lọ bá.
We can touch lives and turn situations around. Even make up our mind.
Madam, Gbogbo àwọn tó rí aṣọ yìí lọ́rùn mi náà ń béèrè pé bó ni mo ti rà. Mo ṣáà sọ fún wọn pé, hey, mi ò fẹ́ kí everybody máa wá máa copy mi, but wọ́n love ẹ o.
Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé ma.
So I'm here again. Mo mà tún wá like eléyìí. Ó lovely gan. Ah, àwọn cultural center kan ni wọ́n need aṣọ, but about 100 pieces náà máa need o, ṣá máa lè rí bá?
Mummy, tẹ́ bá fẹ́ 200 pieces, ó wà. Ah, we are here to serve you, ma.
Ah ah, mo ṣe ròyìn gan, mo ṣe bá yín.
Ẹ ṣé ma.
Wọ́n ní kò sí quantity tá a fẹ́ tá a ní bá lọ́dọ̀ yín.
And design yìí, ẹ máa rí pé ó unique gan, wọ́n máa like ẹ gan.
It's really lovely.
Ẹ ti fẹ́ dáṣọ padà bí?
What do you mean? Are you serious? Please. What's the problem?
Eléyìí náà dẹ̀ bá dùn.
Eléyìí náà fine, but ó dà pó kéré.
Ẹ òun oògùn tó yìí. Ah, Tony, báwo ni?
Ó ń fine o, fine, I'm fine. Ṣáájú ń bugbájẹ.
Ajé ń bugbájẹ, báwo ni?
Ẹ jọ̀ọ́ ma, I need to report this your secretary. As in, I don't like her manners at all. Tó ṣe rí mi ń sìn kò mú nǹkan tí wàá ṣe ń bí báyìí. The next thing tó máa sọ ni pé ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ṣe fẹ́ dáṣọ padà ni, talking to me anyhow.
Ṣé ìwọ náà fẹ́ dáṣọ padà ni?
Anyway, something like that. But kò yẹ kó sọ̀rọ̀ sí mi bẹ́yẹn. No, the one I picked last time, I don't really, mi ò really like bó ṣe. Ìgbà tí mo test ẹ̀ nílé, ó há mi lábíyá somehow. So I want to return it and pick another one. So ẹ gbà.
Gbé gbogbo dẹ̀tí yẹn tó ń ṣe yẹn, gbé gbogbo ẹ̀sẹ̀gbẹ̀ kan. Tóní, kí ló máa ń ṣe náà? Tóní, kí ló ń ṣe ẹ́?
Madam, ẹ ní sùúrù, èmi pẹ̀lú yín ṣá níjà tẹ́lẹ̀ ni?
Ibo ni ọ́fíìsì ẹ tó ti ń ṣiṣẹ́?
Madam, ẹ ní sùúrù, mo sọ pé mo fẹ́ change aṣọ, ẹ̀ ń béèrè pé ẹ níbo níbi iṣẹ́ mi. Ẹ jọ, ṣé ó correspond pẹ̀lú ara wọn ni?
Àní ibo ló ti ń ṣiṣẹ́?
A ti sọ tẹ́lẹ̀ náà, one private company mo ti ń ṣiṣẹ́ náà.
Ìwọ òṣìṣẹ́ ní revenue office kan ló ti ń ṣiṣẹ́? Madam, ẹ máa wòran o. Revenue office kan ló ti ń ṣiṣẹ́ tó wọ shirt tí mo rí ẹ, mo rí ẹ pẹ̀lú ojú mi tí shirt tó fit ẹ dáadáa, ó wá lò ó ha ẹ lápá náà, ó ha ẹ lọ́rùn ni.
So ó ti wọ̀ lẹ́ ń sọ yìí o.
Ah, bó ṣe máa ń ṣe nìyẹn. Ó máa mú aṣọ tó bá ti rà tán, tó wọ̀ tán, á padà wá síbí, á ló há òun ẹ, ó yọ ń bí òun ò like colour ẹ̀. Á ti ṣe bẹ́ẹ̀ more than 20 times. Àbí mo parọ́? Bó ṣe máa ń ṣe nìyẹn o.
That's dishonesty.
Ma?
That is dishonesty. Nǹkan tó o ti rà, o wàá wọ̀, wàá wá tún dá padà.
Ẹ wá ní ká fún ní mi.
Ha!
Èmi náà wá tún gọ̀, màá tún gbé mi, màá tún gbé fún.
Ẹ bọ́.
Iṣẹ́ ẹ ti jálé ni.
Ha!
Ọlọ́run ló ní rí.
Ẹ̀bọ̀ Báwo lẹ́yìn ṣe wá mọ̀?
Tí n bá rí tó wọ̀ ni mi ní mọ̀. Mo rí tó wọ̀ tó dẹ̀ fit ẹ̀ pa.
Ẹ wá sí
Ẹ má rò pé wọ́n bí mú aṣọ yẹn ni.
Ẹ wá sí revenue office.
Bẹ́ẹ̀ mi wá síbẹ̀, mo kọjá ń bẹ̀ ni.
But that's unfair, young man. That's very unfair.
Kò kàn gbébọn kó máa jalè ló kù.
I'm sorry, ma. Madam, mi ò ní fẹ́ kẹ́ ẹ bínú. Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé situation of things in the society today, ṣe mọ̀, salary ò tó wá ná. In fact, ìgbà míì gan, half salary la tún máa ń gbà. Then as ọmọkùnrin, ṣe mọ̀, èèyàn máa fẹ́ nice out, so come out in different colours, different attires. So reason tí mo fi máa ń devise means yẹn nìyẹn. But now.
Ní ẹ alápá má ṣiṣẹ́ ni ẹ.
Kí ló ń sọ lẹ́nu? Kí ló ń sọ lẹ́nu?
Different colours. You want to come out in different colours. Coat of many colours.
Ìyẹn ló wá ní
Ó lè burúkú. Ṣé bí nǹkan tápá ẹ̀ bá ká ló máa ṣe?
Contentment.
Ṣùgbọ́n.
Contented.
Thank you.
May you go.
Ah.
Àìmọye àwọn boys bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ máa ṣakọ́, ó ní òun fẹ́ máa change colours, òun fẹ́ come out in different colours. Ìyẹn wá ní pé kò jalè.
Ẹni tí ò bá mọ Ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti là, á sáré kú o.
Imagine.
Irú àwọn tó bá jọ ń ṣiṣẹ́ tó ń rí tó ń wọ designer.
Wọ́n máa lè.
But you can make a difference.
Wọ́n tún máa jealous wèrè. Wọ́n máa lé léré.
You and I can make a difference in this broken world of ours. We can join hands together to make a difference in this broken